Ayọ̀, ayọ̀ ó di.
Àwọn ọmọ yóò máa ní láárí lágbàáyé, àwọn ọmọ yóò ní láárí. Ẹ̀yin ìyá nípa lọ́wọ́lọ́wọ́, gbogbo ọmọ yìí náà wúlò. Mo ò ní jẹ́ ẹnìkankan gbé o. Látòrí ó dé àti gbogbo olóyè tó wà nílọ, ẹ̀mí wọ́n jágun o. Nínú nínú palace.
Ẹ ṣé o, ẹ ṣé o, thank you.
Sọ pé
Àwọn ìlọ Ní táwọn ìlọ bá ti kó lójú àgbo yẹn.
ìdólùwò ló máa ń dáwọ́.
Kí àwọn ìsọ̀rọ̀ táwọn náà gbé níbi tó bá wà. Ìlọ àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sèmí.
Kódà má yà yín lẹ́nu.
Àwọn
Pé kí wọ́n gba microphone, ọ̀rọ̀ máa ń gùn mí ni.
ìletò kọ̀ọ̀kan nínú ìlú yìí tó jẹ́ pé
Bí bá bú yín náà, ẹ fara Kò sí yìí nínú ilé ẹ máa yìí náà ni o.
láyé ti dáyé wọ́n láti ní àwọn ìsọ̀rí ìsọ̀rí yìí.
Ọlọ́run
Àwọn tó wà níwájú kábíyèsí tí wọ́n kí kábíyèsí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ní ìlọ àdèmọ̀ pé ní ìsọ̀rí ibi tí wọ́n dé yìí, ẹ ti rí àpẹẹrẹ kan lọ́wọ́ wọn. Àwọn kan ti sùn kàrà.
A sì lè jẹ́ òde lókè àgbọn.
Ló máa ń
O ò lè jẹ́ ní òsè odò àgbọn. O ò lè jẹ́ ní ìgbà.
Thank you.
Ìlọ náà ti jẹ òde. Ṣé wá rí ẹni yìí o? Ó mọ̀ ọ́ ṣe.
Ẹ ṣe, ẹ jẹ́ ká padà sáyé wa.
Àwọn òde tó ti lọ.
Òrò ọjọ́
Bá wọn ṣèjọba púpọ̀. Bàbá Abégúndé, mi ò rò pé ó wá sí àfihàn méjì lọ nígbà tí mo dórí ìfẹ́.
Wọ́n ní-
Àmọ́ láti gbàtẹ́ni ti dé o, mo gbádùn ẹ̀.
Thank you. Ẹ ṣé. Ẹ ṣé.
Ìgbà tí àwọn gbogbo olú tó wá wò pé ta ni ó fi jẹ́ DA president, ṣébí ìlọ náà ni àbí ìgbà ni àti ń jẹ president, àti ń jẹ president.
Ẹ ṣeun o. Ní ìlọ. Kí Ìsọlọ̀. Múra àwọn sọ̀rọ̀ dà.
Ah, number one ti wà. Mo kí president o, èmi yóò dákun o.
Ìsọlọ̀.
Gbogbo yí pátá ẹ mọ̀ wúlò ní. Aláṣẹ tó láyà, olóṣèlú tó láyà dáadáa. Ìlọ náà ló wà. Ta ló láyà o?